Ṣó o ti gbọ́ nípa ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì King Charles tí ó ní ìṣòro àìsàn tí wọ́n ń pè ní cancer lásìkò yìí, tí ìròyìn sì fi léde wípé àgbo lókù tí ó máa lò láti fi tọ́jú ara ẹ̀ kó lè bá a lára tó dá pé tó dá ṣáṣá kúrò nínú àìsàn burúkú tí hàn ní léèmọ̀ tí gbẹ̀mí ẹni? Kí ló rò kó fà á táwọn èèbó aláwọ̀ funfun fi máa pinnu pé kí wọ́n máa lo àgbo ìbílẹ̀ láti fi tọ́jú ọba ìlú wọn, tí ọmọ Yorùbá sì ń gbé àgbo ìbílẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan? Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni ó wẹ̀kun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò, Bàbá Aládò.
Ẹ ṣeun olótùú, àdúrà ó gbà á dẹ̀ máa rí yín bá pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run tó fún yín ṣe kò ní padà lẹ́yìn yín.
Àmín. Bàbá Aládò, bá a ṣègùn ló Bàrìbá lẹ́ ń láǹfààní àti wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Mo tún wo nǹkan kan last time, ejò mo rí lórí tébù yín, ilé ẹyẹ mo tún rí yìí o.
Bẹ́ẹ̀ ni, ilé ẹyẹ ẹ̀gà nìyẹn.
Ló dàbí iṣu yìí.
Ilé ẹyẹ ẹ̀gà ni. Ẹ rí i pé tẹ́gà bá kọ́lé tiẹ̀, ó máa ń ṣe design bẹ́ẹ̀, wo design pọ̀ nínú ẹ̀.
Ó jọ ìdúró ẹ̀ jọ búùtù.
Bẹ́ẹ̀ ni, tètè ìdúró ẹ̀ ó dàbí búùtù bàtà wọn ní bọ́ọ̀lù.
Tá fi ń gbá bọ́ọ̀lù.
Ayé ó ṣe design sí wọ́n ní pé tí ó bá kọ́lé bẹ́ẹ̀ yẹn, á ṣe àyè ibi tó máa sùn sí, á ṣe àyè ibi tó máa yẹyin sí.
Kí lẹ tó ń fi ilé ẹyẹ ẹ̀gà ṣe?
Ẹ ṣe rí ilẹ̀ Yorùbá, àṣírí bọ̀ ó pọ̀ mbẹ́, ó pọ̀. Àwọn àbá náà wọ́n ní sáyẹ̀nsì tiwọn o. Wọ́n ní sáyẹ̀nsì. Àwọn sáyẹ̀nsì yìí ó ní àwọn òyìnbó dé tí wọ́n gbà lọ lọ́wọ́ wa. Ṣe rí sáyẹ̀nsì Yorùbá tó máa ń sọ pé sáyẹ̀nsì Yorùbá, ní tó kó bá wa ní pé wọn ò fún wa láyè ká develop ẹ̀ ni. Then àì develop ẹ̀ yìí náà, àǹfààní sì wà bẹ́ẹ̀ nítorí bó ṣe ń ṣiṣẹ́ bíi tàtijọ́. Ṣé rí àwọn bàbá àgbàlagbà tó bá rí ilé ẹyẹ ẹ̀gà yìí, ń ta fi ń ṣe, màá sọ mẹ́ta péré nínú ẹ̀ káwọn èèyàn ó jẹ́ àǹfààní ẹ̀. Àkọ́kọ́ ni a ò ní rẹ́jọ́, a dẹ̀ ní dáràn.
Àmín.
Ṣé rí tí ẹjọ́ bá ṣẹlẹ̀ fún èèyàn tó yẹ pé wọ́n ń fà síbi, wọ́n ń fà sọ́hùn, ayé kó ba, àbí àwọn ọ̀tá ló kó ba, àbọ̀wọ̀n rẹ̀ ló kó ba, wọ́n á ní ká lọ wá ẹyẹ ẹ̀gà. Ṣé tí a bá ti wá ẹyẹ ẹ̀gà yìí, nínú ẹyẹ ẹ̀gà yẹn, ẹ rí i pé inú ẹ̀, mo sọ fún yín pé ó ní ilé oríṣiríṣi. Èyí tó wá jẹ́ ilé tó jẹ́ pé ó máa ń yẹ́yin sí yẹn, àwa ra ẹyin pẹ́pẹ́yẹ, a máa wá jù sínú ẹ̀.
Ó kọ́ yàrá oríṣiríṣi.
Ṣe ọ̀pọ̀ ẹyin pẹ́pẹ́yẹ, ibi òun ṣe ké bóyá ìfẹ́ yìí á jẹ́ sáìsì ojú kìíní tó bá fi sínú ẹ̀ tán pẹ̀lú ewé àbo, a máa wá jó. Tó bá ti wá jó tán, òun náà máa ní kó ń tọ̀ tó nẹ́jọ́ yẹn kó máa lò. Àṣírí àbo ni. Wọ́n ní àbo ló máa ń bọ́ lọ́jà lójú tó fi owó ẹ̀tọ́ rẹ̀. Bọ́dún bá wọ̀ kìkì lójú kó tó fàwẹ̀ tó fúlù igbó, ayé ò nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ ṣá wọ́n á bò láṣìírí. Ẹ̀ nítorí gbogbo ìgbà tó bá dé, ẹ máa gbọ́ ariwo ń bẹ̀ ni. Tẹ́gà bá wà níbì kan, ẹ máa gbọ́ ariwo wọn ni. Bí kan ṣe ń dákẹ́ ní kejì ń mú ohùn. Tó ti ṣe nǹkan tó àgbàlagbà fi ń ṣe ni, ó jẹ́ sáyẹ́ǹsì àkọ́kọ́ tó dẹ̀ rí bẹ́ẹ̀. Eléyìí ò ń ṣe pé èèyàn foríbalẹ̀ fún nǹkan kan o, ẹ̀kọ́ ni tó jẹ́ pé àwọn bàbá wa ń ṣe.
Confirm sí ni.
Confirm dẹ̀ ni. Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú ẹyẹ ẹ̀gà. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé tí wọ́n fẹ́ dá ìlú lẹ̀, wípé nígbà tí àwọn bàbá tó bá kúrò nílùú kan tó fẹ́ lọ tẹ ìlú kan dó, wọ́n á ní kó wá ẹyẹ ẹ̀gà. Wọ́n á lọ sí ọjà tó bá ń kún, wọ́n á lọ bu yẹ̀pẹ̀ ọjà tó máa ń kún, wọ́n á dà sínú ẹ̀. Iyẹ̀pẹ̀ ọjà tó máa ń kún tó dà sínú ẹ̀ yẹn, òun náà á fi wé pẹ̀lú aṣọ funfun, wọ́n wá rì mọ́ ibẹ̀ yẹn. Ó ti parí, oríṣiríṣi ẹ̀ máa wá, bí a máa kún. Tí wọ́n bá fẹ́ jí iléeṣẹ́ náà, àbó fẹ́ ṣí business ni, ó ní bá ṣe ń ṣe, tá tún lò síbẹ̀ yẹn náà. Tó bá lò síbẹ̀, ibẹ̀ á kún. Tó ti yẹn sìn, ibẹ̀ á kún torí pé tẹ́gà kan wà lórí igi báyìí, wọ́n máa lera, wọ́n máa lera wọn ni. Wọ́n máa lera, wọ́n máa lera, ibẹ̀ wọ́n wá pọ̀ ńbẹ̀.
Wọ́n máa pọ̀ sí
Wọ́n máa pọ̀ sí. Kò sí pé ẹ nígbà tí sọ pé ẹgàjọ máa bọ̀, àwọn fúnra wọn máa pọ̀ ńbẹ̀. Ìlú yẹn á wá kún, àbí tẹ́pọ̀jà ni, àbí iléeṣẹ́ ni, iléeṣẹ́ yẹn á kún. Àṣírí àwọn àgbàlagbà ni pẹ̀lú ẹyẹ ẹ̀gà. So ẹyẹ ẹ̀gà, ilé ẹyẹ ẹ̀gà àti ẹyẹ ẹ̀gà tó máa lo méjèèjì papọ̀, wọ́n fi ń ṣe awọ́rò. Tó ti yé sìn. Ẹ rí i pé tí àwọn mi máa gbójà wọn kalẹ̀, tí àwọn èèyàn wá wò pé wọ́n ń kọjá lọ́dọ̀ ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ ẹlòmíì. Ẹlòmíì àgbẹ̀ ọjà ẹlẹ́kọ̀ọ́ kalẹ̀, wá ní pé láti ẹgbẹ́ wọn, wọ́n dẹ̀ ń gbẹ̀gbẹ́ wọn lọ sọ́dọ̀ ẹni tó wà ń bẹ̀ yẹn, ó náà gbọ́ tó dá sí i. Ayé ò nífẹ̀ẹ́ ń tọ̀ dénú ni, ẹ̀yọ́nú tó dájú ni. So ó jẹ́ nǹkan tí a máa fi ń ṣe. So sáyẹ́ǹsì wà lọ́dọ̀ àwa Yorùbá. N tó kó bá wa náà ni pé táwa nílẹ̀ yìí, nǹkan àjòjì máa ń jọ wá lójú. Ẹ máa wo ẹ̀sìn, wọ́n gbẹ́sìn wá fún wa ń sìn. Nígbà tó gún dé sọ́dọ̀ wọn Israel, àwọn Israel wọ́n gbébọn, wọ́n gbé machine gun, wọ́n bẹ̀ sí ní jà.
Àwọn tó gbé wá bá àwa ò nílò bọn, àwa máa ní pé Ọlọ́run Israel. Bẹ́ẹ̀ náà ló ṣe ní mùsùlùmí náà. Tí mùsùlùmí tó wáyé pé kíní ni àwọn Haúsá, ẹ máa rí wọn tó máa di ọ̀bẹ mọ́ra báyìí ni. Bọ́tà bá Yorùbá, a ní di ọ̀bẹ mọ́ra, a ní fi kọ́ ṣọ́ra wa, a ní pé Ọlọ́run máa ṣọ́ wa.
Jésù ni, Jésù ràn wá lọ.
So kò wá rí bẹ́ẹ̀ o.
Ànábì.
Òun ló fọ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lẹ́nu tó pé àwọn tó jó lórí wa yàn wá jẹ́, wọ́n mọ̀ pé a máa ń tètè gbà fọlọ́run, a kì í lè béèrè ẹ̀tọ́ wa. So nípa báyìí, ìmọ̀ wà nínú ilẹ̀ Yorùbá, àṣírí wà bẹ́ẹ̀ púpọ̀ nípa nǹkan táwọn àbá wa. So ìgbà táwọn Yorùbá gbé tí wọ́n dé yẹn, wọ́n gba ń tàwa ní lọ́wọ́ wa, wọ́n gbé tí wọ́n wá, wọ́n wá ń tà fún wa. Tiwa yìí ẹyẹ gàdé ìwé tí ìbò bá mú dání sìn, ó máa decide tó máa fine. Tó bá fine tó ẹ tó lè fi tolé. Òun la mú dání tó lè jákujàku lójú yìí. So òyìnbó mọ̀ bóyá ń punish nǹkan tó máa sọ di tuntun. So nǹkan wà láfíríkà, àwọn àtàjọ́ mọ ilẹ̀ Yorùbá, ọmọ Áfíríkà ní ká kára mọ́ ń ta ní, nítorí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àfi ń ta bá ní òun la lè fi gòkè bá ṣe wáyé o. Ẹ wo bí dọ́là ṣe dà. Ẹ wo bí owó ṣe ẹ kí wọ́n porúkọ ẹ pounds ẹ wẹ̀ pé dà, owó wa ti wá useless. Bọ́tọ́ pa ní nǹkan tá à ń ṣe ńlẹ̀ yìí ni tó bá ràn wá lọ́wọ́ wa lọ́hùn, àwọn náà owó náà owó wa gbé So bóyá jẹ́ nìyẹn, àdúrà ó gbà o.
Owó tiwa náà ò gbé fún Ẹ ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba wọn ilẹ̀ Gẹ̀ẹ́sì léyìí tó ní àìsàn jẹjẹrẹ kan tí ń yọ lẹ́nu. Wọ́n ní cancer ní, wọ́n ní prostate cancer ní. Àwọn ìròyìn kan ní prostate cancer kọ́, wọ́n sọ pé prostate cancer, pé ó ṣáà ní cancer. Wọ́n alágbo ìbílẹ̀ ni wọ́n lò láti fi tọ́jú ẹ̀. Ní Gẹ̀ẹ́sì wọ́n ní traditional way.
Bẹ́ẹ̀ni, àwa náà gbọ́ bóde yẹ kó rí náà ṣe rí yẹn. Ṣe rí níbi tí wàá jẹ́ ààfin ọba, ibẹ̀ ni ìmọ̀ ti gbé ń bẹ̀rẹ̀. Tí a bá ń wá òdodo ìmọ̀, òdodo ìmọ̀, ààfin ọba ni kò lọ.
Ààfin ọba, láwọn ọba gidi.
Tí a bá fẹ́ mọ̀ nípa tradition, àwọn ni custodian of tradition. So ó ń já sí pé ṣáàsì yẹn padà sí tradition tí ò ní side effect ni. Ṣé àmì ti yẹn sìn? Ṣe rí ewé àti egbò Ọlọ́run dá fún wa, mo tó bá ń sọ bẹ́ẹ̀, àìnímọ̀ ẹ̀ tó òun ló máa ń ṣàkóbá fún wa.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa yìí fẹ́ màgbò ọ̀rọ̀ àgbo yìí náà sì tún fi ọ̀nà wọn ìfẹ́ lo ìbílẹ̀. Ọ̀pọ̀ wa ìfẹ́ lo ìbílẹ̀ tí ò bá ti jẹ́ pé wọ́n gbé wọnú ẹ́ńjìn kan de àwọn nǹkan kan mọ́ lára lọ́sibítù.
Yes, òun la fi dá iléeṣẹ́ wa kalẹ̀ láti modernize ẹ̀ débi pé a ṣe é mu fún àwọn tí ò kì í mu. Ẹlòmíì alágbo kòrò tó ti yé sìn, but a ti ṣe débi pé nísìnyìí kò ń ṣe gbogbo àgbo ló wá kòrò. Ètò ẹ̀ka ṣe sínú capsule tó yẹ pé ìgbà tó bá dénú tó bá lọ túká sọ̀hún. Ètò ẹ̀ka ṣe tó yẹ pé a máa ṣe pẹ̀lú àgbá ìṣàgbó yẹn, a ti fa àwọn nǹkan tó yẹ pé ó máa jẹ́ kí tèsí ẹ̀ wà òkè tá a ṣe é mu, a ti fi sí. Ìyẹn náà ni pé à modernize ẹ̀ nìyẹn. Àwọn tó bá ń sá fún àgbo pé nítorí pé kòrò, àkọ́kọ́ ni pé tó ń ṣe wọ́n yẹn ò tí ì dà wọ́n láàmú ni. Tí èèyàn bá ní nǹkan tó ń dà á láàmú, á gbàgbé ó kòrò, á máa du àlàáfíà ni. Tó ti yé sìn. Ihun tí èèyàn kéèyàn sá fún ni wípé ẹ wo oògùn òyìnbó mi tẹ́ bá lò ó, àkóbá tó máa ṣe sára gan ojú tó ń ṣèyàn lọ. Ẹ tó yẹ pé bá ń sìn o, hypertension ló ní, àwọn á ní oògùn táyẹ fún ẹ yìí o, tó bá ti bẹ̀ sí lo oògùn yìí o, wàá tó padà máa ní kidney problem o, wàá ní liver problem o. Ṣe é rí pé ó ti kó ba, ó fẹ́ tọ́jú nǹkan ẹyọ kan ni, ó wá tó wá kó méjì ní dààmú. So ewé àti egbò rí bẹ́ẹ̀. Ewé àti egbò tí ẹ bá bẹ̀ sí ní lò pẹ̀lú ògo Ọlọ́run yóò ní àlàáfíà. Àní King Charles, wọ́n rí wípé òdodo ni ewé àti egbò. Ṣe rí ewé àti egbò, àwọn tó jẹ́ custodian tradition, àwọn náà mọ kúlẹ̀kúlẹ̀. Tẹ́ bá dé ààfin ọba Ọ̀yọ́, ẹ rí gbogbo nǹkan bẹ́ẹ̀. Wọ́n lè sọ kókó ọ̀rọ̀ fún yàn nípa ewé àti egbò. Ní UK, ní Queen's family, ní palace wọn bẹ̀, wọ́n lè sọ òdodo fún yín nípa ìtọ́jú ara. So tó bá wá látọ̀dọ̀ wọn pé nísìnyí o, ewé àtegbò la máa lò, kí wọ́n pé òdodo lewé àtegbò, nítorí gbogbo oògùn tá à ń lò lẹ́yìn tó jẹ́ conventional one, ó bẹ̀rẹ̀ láti bí oògùn ìbílẹ̀ yìí ni.
Ṣáàgbó ìbílẹ̀ wa wà fún cancer?
Agbo ìbílẹ̀ wà fún, àgbo ìwà ìbílẹ̀ wà fún. Ṣé tá a bá sọ ipò wà, àwọn tí wọ́n ò gbàgbọ́ wọ́n lè pé rárá, kò sí. Ṣùgbọ́n King Charles fúnra rẹ̀, ó ní institute tó ń sọ nípa, tó ń kọ́ nípa herbal medicine.
Òun gan nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ìtọ́jú ara lọ́nà ìbílẹ̀.
Wọ́n nífẹ̀ẹ́ lọ́nà Wọ́n dẹ̀ ní institute ẹ̀ náà tó ń research nípa ewé àtegbò tó ti yẹn sìn. So táwọn bá lè wá sọ pé nǹkan tó fẹ́ lò lórí kìíní lélẹ́yìn, so authority ni.
Ẹ já sọ̀rọ̀ nípa àìsàn burúkú kan báyìí tí wọ́n ń pè ní asthma.
Ikọ́ sémìsémì.
Ságbo wà fún?
Àwọn àbá wa máa ń pè ní ikọ́ sémìsémì.
Ṣé Yorùbá máa ń tọ́jú ẹ̀?
Wọ́n máa ń tọ́jú ẹ̀.
Àwọn àwa ní ewé àti egbò tó dájú lórí ẹ̀. Tí àwọn bẹ̀rẹ̀ sí lo oògùn yẹn, ó kéré jù, èyí á lò oṣù 3 sóṣù 6.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀, kí ni ó máa ń fa ikọ́ sémìísèmí?
Ní tó fa ikọ́ sémìísèmí ni pé ẹni tó bá bí là ń jọ, èèyàn lè kó lára àwọn tó bí. Then ẹ̀kejì náà ni pé ẹ tó bá ní inú ẹ pé inú bí a ti gbé mí ẹ̀ tó ń pè ní lung yẹn, ibẹ̀ ó máa ń mú, ó máa ń mú ìdọ̀tí dání gbà mí. Tẹ́lẹ̀ bá wà níbi tó ń fẹ́ tó ń ṣe dust, tí dust bá ń wá síbẹ̀, tó bá ń wá síbẹ̀, tó bá ti ń lẹ̀ mọ́nú bẹ̀ yẹn, ó lè fa sémìísèmí fún un, nítorí pé ó máa block flow mímí ẹ̀. Ibẹ̀ á wá narrow. Tó bá ti wá narrow, kò ní lè mí dáadáa. Tó bá ṣe wàhálà púpọ̀, tẹ́pọ̀ ní ìsí ó ní ìdí oxygen rẹpẹtẹ, kò ní lè mí dáadáa. So tí èèyàn bá ti wá ní àìsàn sémìísèmí yẹn, infection náà tún fà á. So tí èèyàn bá lo àwọn oògùn ìbílẹ̀ táwọn sọ tí èèyàn bá lò yìí, ó máa tú ibẹ̀ yẹn, ó dẹ̀ máa pa infection tó wà tí kíyàn ti kọ̀ síbẹ̀. Ìyẹn àwọn eruku. Ẹwẹ́ eruku ń sìn ẹlòmíì, ó ní òun ní allergy sí dust, òun ní allergy sí Èéfín, àbí òórùn.
èéfín. Òórùn.
So gbogbo àwọn eléyìí náà tó bá ó máa ń ṣòkè ẹlòmíì tó pé àti mí àwádìí wàhálà fún ara nǹkan sémìísèmí náà nìyẹn. But ikọ́ tó pé èèyàn wúkọ́ sémìísèmí, tó pé ó bá wúkọ́, kò lè wú ikọ́ yẹn kanlẹ̀, a kò máa wú ikọ́ yẹn díẹ̀ díẹ̀. Bí ẹ̀ ṣe ń wú yẹn, ó ní lára àti mí wá di wàhálà fún. Ewé àti egbò kájú ẹ̀. A ní ewé àti egbò táwọn bàbá wa ń lò fún, tó pé àwa náà ti ṣe fáwọn èèyàn tó ti dúpẹ́ lórí ẹ̀.
Ṣáà ti rẹ́ni tí àìsàn asthma yìí ṣe rí?
Dáadáa.
Tó ti wá bá yín, tààrẹ̀ sì ti yá?
Nínú àwọn tó jẹ́ pé oníṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wa yìí tí asthma ń ṣe, tí ibi tèmi ti fògùn mi tọ́jú wà.
Tààrẹ̀ sì yá tí ò gbúrò ẹ̀ mọ́.
Tààrẹ̀ tí ò gbúrò èdè ní, ó sì dàgbà ní díẹ̀. Kí ló fà á ni pé ewé àti egbò, nǹkan tó wù nídìí ni pé kéèyàn lò léraléra, kéèyàn consistent pẹ̀lú ẹ̀. Tá a rí pé oògùn yìí ló ń ṣiṣẹ́ fún nǹkan báyìí o, ẹni nígbà tá a ní pé ok, máa lo oògùn yìí, oògùn asthma lélẹ̀, tó bá lò á ní mo ti wà ok, attack yẹn ò wá mọ́, mi ò rò mú bẹ́ẹ̀ kọ́. Ó kéré jù oṣù 3 léraléra, lẹ́ẹ̀mejì àbí ẹ̀mẹ́ta lójúmọ́, tàbí ẹ̀mẹ́fà àbí oṣù 6. Tó bá lò bẹ́ẹ̀, ẹ rí i pé mímí ẹ̀, àwọn tó wà tó ń dà láàmú tó pẹ́ bí eruku nǹkan kan bẹ́ẹ̀ yẹn, á ṣe kínní. Dẹ́ni kejì náà ni mímí pé ó ní attack yẹn á kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹ máa wò tá à ń sọ yẹn sìn pé ikọ́ sémìísèmí, ẹlòmíì ó ti ń ṣe tí ò ń ṣe 30 ọdún mọ́.
Tí asthma yẹn ti kọlù.
Tó ti ń ṣe, tó dẹ̀ ń lo, bóyá ó ń lo inhaler, bóyá ó ń lo tó ń tẹ̀sí mú oríṣiríṣi, ó ń lò bó ti wá ń lo nǹkan yẹn, ara ẹ ti wá adapt mọ́ ikọ́ asthma yẹn. So ẹ pé irú ẹni bẹ́ẹ̀, ìtọ́jú ẹ̀ ò ń ṣe oṣù 6 nìkan, ó máa lo oògùn yẹn tó yẹ kó ń gbádùn, á tó máa lò ó sí kó bá lè fi lè build immunity against àìsàn yẹn. Tó pé kinní kan wà lára oníkálukú tọ́lọ̀ ń dá sí wa lára ni pé oníkálukú wà immune sáwọn nǹkan kan. Tí ẹni wà níbi kan tó wáyé pé wọ́n ń ṣe eruku, á dẹ̀ máa gbàdúrà kò ní ṣe, but ẹlẹ́mìí tó ń ṣe eruku báyìí, ó ti bẹ̀rẹ̀ sí mí, ó ti mí gúlegúle. So immune system ara ẹ̀ ó ti low sí nǹkan yẹn. Bẹ́ẹ̀ náà àwọn àìsàn míì bẹ́ẹ̀ náà. So ó máa build immune system ara èèyàn sí eruku, sí gbogbo nǹkan tó lè fà kí kó má lè mí kanlẹ̀. So ikọ́ sémìísèmí, ewé àti egbò kájú ẹ̀. Àwọn àbá tí wá ń ṣe nígbà táwa náà dé, táwa nínú iṣẹ́ yìí láti bí 40 something years táwa ṣiṣẹ́ yìí, àti tọ́jú àyàn pẹ̀lú òògùn ikọ́ sémìísèmí tọ́wọ́n ẹ̀dẹ̀ lálàáfíà. So ìwọ tó bá ní ikọ́ yìí tó yẹ pé ó kékeré, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ti ń ṣe tipẹ́tipẹ́ ni o, àwọn ọmọ kékeré ló bẹ̀rẹ̀ ni, a ní oògùn tó máa lò sí nípa ikọ́ asthma ni o, òun tó yóò ní àlàáfíà, torí pé Ọlọ́run ti dá gbogbo àìsàn, ó dẹ̀ ti dá ní ta máa fi tọ́jú ẹ̀, kí ọkàn mọ̀ ń pa ẹ̀ lásán ni.
Ṣé self-help wà téèyàn lè fi máa tọ́jú ara èèyàn? Ẹ̀wẹ́ ààrẹ kù lé mi, mo lè jáwé báyìí, jáwé báyìí láti máa fi.
Àwọn ewé oríṣiríṣi wà tó pé kéèyàn máa já tí ó dáa láti lè máa fi jẹ́ kéèyàn ní immune system, tó lè fi boost immune system.
Tàbí láti fi defend ara ẹ̀ kúrò lọ́wọ́ asthma.
Yes, n tí wọ́n lè fi defend ara ẹ̀ kó níbi asthma náà ni pé kó ní immune system tó lágbára. Tí ẹ bá ní immune system tó bá lágbára, ẹlòmíì wà tó pé lẹ́gbẹ̀ẹ́ èèyàn báyìí tó ní kọ́ TB, kẹ́ ẹlòmíì tó fara kàn ó ti kó. Obìnrin míì, toilet ló máa lọ, kò tí ì jókòó lé kínní, ó ti ní toilet disease, ó ti ní àwọn infection ni. Kí ló fà á? Ní pé immune system rẹ̀ ó lò. So ní tí èèyàn máa ṣe ni pé èèyàn máa ní àwọn ewé nínú ọgbà láti lè bá fi boost immune system ara èèyàn. Tó bá ti lè boost immune system ara, tó bá ti strong, gbogbo àìsàn pátápátá èèyàn ti ṣẹ́gun ẹ̀.
Bí ewé wo?
Bẹ́ẹ̀, ibẹ̀ náà ewé ewúro wà, ibẹ̀ náà ni ewé efinrin wà. Ṣe rí ewé ewúro? Ẹ rí pé a nínú ọgbà ń bí, ewé ewúro lẹ̀ ń wò yìí, ewé efinrin lélẹ̀, ewé èbísọ lélẹ̀. Ṣe rí àwọn mẹ́ta tá à ń wò yẹn, tí a bá yẹ bẹ́ẹ̀ sí máa gbó, kó máa mú dáadáa léraléra. Nísìnyí tó bá dé bẹ́ẹ̀ pé UK ni wọ́n ti ń ṣe ewé ewúro, wọ́n ti ń sọ di capsule now.
Wọ́n ti ṣe tablet ẹ̀ gan. Ẹ mọ̀, wọ́n ti ń ṣe láti lè máa boost immune system ara èèyàn. So ẹ rí i pé gbogbo ohun tá à ń sọ làwọn òyìnbó ń bá wa ṣe pé bẹ́ẹ̀ ni lóòótọ́. Ewé ewúro nìkan tí ẹ bá ń gbó dáadáa, àbí kí ẹ máa mú ewúro kó máa fi ṣe bẹ̀ ẹ̀fọ́, ó dáa púpọ̀, ó máa boost immune system ara èèyàn, èèyàn ó ní àlàáfíà dáadáa. Nípa ewé àti egbòsẹ́ ń tá àwọn ìran tí wọ́n ń ṣe nìyẹn. Ìran wa 10 sẹ́yìn nínú ìtàn, wọn ò ṣiṣẹ́ míì, wọ́n máa ń tọ́jú àwọn èèyàn ni. Òun náà la lè jókòó tì. Òun lè jẹ́ wí pé a lè mú àwọn oògùn wa, a ṣe ní oríṣiríṣi ní ìgbàlódé. Ìtàn ni pé ewé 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 ń korò náà wọ́n ṣe mú, a ṣe pé èyí máa mu tí ó máa dùn, a foyín sí. A ti ṣe tá a ṣe tó yẹ pé a fi déètì sí ìyẹn dàbínù, tó yẹ pé tí wọ́n bẹ̀ sí ìlú pẹ̀lú ẹ̀, kò ní korò ẹni nítorí àwọn àdé ṣe tó fẹ́ ṣe. Tó ti yẹn sìn. Èyí tá a ṣe tó pé a ṣe pẹ̀lú omi ọsàn, èyí tá a ṣe pẹ̀lú àwọn omi ọsàn lime juice a ṣe. So oògùn ìbílẹ̀ ti kúrò ní àtijọ́ níbi iléeṣẹ́ Bàbá Aládò Herbal Research Center yìí níbi tá a wà yìí o. Ọlọ́run fún àṣẹ púpọ̀. Tí a bá rí pé òun fẹ́ máa jẹ́ kí òun máa kó máa dènà àìsàn, immune system rẹ̀ ní kéèyàn tọ́jú dáadáa, kó mú ewé ewúro kó máa gbó ní gbogbo ìgbà, kó dẹ̀ máa mú bóyá bí ọjọ́ mẹ́ta mẹ́ta síra wọn, á jẹ́ kéèyàn wà dáadáa. Mo sọ nípa ewé kan náà tó ń pè ní ewé jogbo, ewé jogbo ní wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, òun náà la gbìn sísàlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣé ẹ rí ewé tí a bá ń gbó tó bá mú, kò ní jẹ́ kéèyàn ní àìsàn diabetes, kò ní jẹ́ kéèyàn ní àìsàn hypertension. Òun náà jẹ́ nǹkan tó lè máa fi prevent àárẹ̀ ara. Tí wọ́n ti lè ṣe eléyìí, ẹ̀rọ àwọn àbáwá tán 100 and something, 130 something, 150 something, kò sí nǹkan tó ń ṣe ju wípé wọ́n máa rìn láàárọ̀, wọ́n á rìn lálẹ́, kò sí yẹn mọ́. Ṣùgbọ́n tí ò bá tiẹ̀ sí yẹn mọ́, kí ọ̀tẹ̀ máa gbìyànjú kó ṣe exercise díẹ̀ díẹ̀ dẹ̀, kó lè ṣọ́ ohun tó máa ń jẹ, tó gbogbo tá à ń jẹ, ẹ wo iyọ̀ gbọ́dọ̀ pọ̀ jù, ṣúgà gbọ́dọ̀ pọ̀ jù, gbogbo ẹ̀ ò dáa fára. So tí a bá bẹ̀rẹ̀ sí mú àwọn ewé tá a sọ yìí, ó máa máa pa oró ẹ̀, ìyá dẹ̀ máa lálàáfíà. So tí iléeṣẹ́ Bàbá Aládùn tá a gbé dání nìyẹn, láti fúnra ní ìmọ̀ràn wípé ọ̀nà wo ni ọ̀nà tá a máa gbà tá a fi ní ṣàárẹ̀. Wò tó bá rí kùdìẹ̀kudiẹ ní ara, lójú sí iléeṣẹ́ wa. Ewé àti egbò ti kọjá bẹ́ẹ̀. Wọ́n ti ń ra àwọn oògùn wa, wọ́n ń tà lókè òkun, wọ́n ń tà ní Nàìjíríà ń bí, wọ́n wà ní chemist káàkiri. Nítorí pé kí ni, àwọn NAFDAC wọ́n ti gbé yẹ̀wò, wọ́n ti rí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ sọ díẹ̀ lára àwọn oògùn yìí àti àwọn ibi tí wọ́n á ti rí ní àwọn ibi ọ̀dọ̀ àwọn alágbàtà.
Ẹ ṣeun. Irú tí mo mú dání yẹn sí la pè ní Lego mixture. Lego herbal mixture tẹ́ ń wò yìí, awogba àrùn ni, blood purifier ni. Kí ló fà á tó bá ń ṣe ni pé ẹlòmíràn tó pé ẹ̀jẹ̀ máa ń dì, tẹ́jẹ̀ bá ti wá dì, a máa rí pé ẹ̀jẹ̀ ò flow rárá, ó lè fa heart attack, ó lè fa stroke tó bá tí dídì ẹ bá lọ síbi ọpọlọ. Ẹ̀kejì náà ni pé ẹlòmíràn máa rí pé ẹsẹ̀ òun bẹ̀rẹ̀ sí ní wú, ẹsẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní wú yẹn, ẹ̀jẹ̀ ò flow dáadáa, ẹ̀jẹ̀ yẹn wá ń padà wá sàlẹ̀ níbi lower limbs ẹ̀. Lego herbal mixture oníkẹ́jẹ́ ká lò, ó dáa púpọ̀, ìjọba fọwọ́ sí. Ó wà káàkiri ìtajà oògùn, ó dẹ̀ wà nílùú Amẹ́ríkà, ó wà ní Canada, Westworth Immigration Service, àwọn nọ́mbà kọjá ta ní Canada. Ó wà ní ìlú Amẹ́ríkà ní Indianapolis, area ń bẹ̀. Ó wà ní UK lọ́dọ̀ Alpha Omega ní Dustin Market. Ó wà ní Manchester, ẹ̀ ra oògùn ara ń bẹ̀. Àwọn náà la ṣe Oskonto capsule. Ẹ wo Oskonto capsule yìí, ẹlòmíì á ní ẹ̀yìn ríro, àìrígbọ̀nsẹ̀ ṣe, ẹlòmíì á ní inú máa ń kún, á nínú máa ń kùn. Oskonto herbal capsule ó dá púpọ̀ ni. Tí a bá ní cholesterol tó bá pọ̀ lára, Oskonto herbal capsule a ṣe lómi ẹ̀ náà, ìyẹn ni Oskonto mixture, òun rèé, ó dá púpọ̀ jù fún. A ṣe ṣàgbàdéwé fún àwọn àgbàlagbà tó jẹ́ pé wọn ò tí ì wọ 60 years, ó ti ń rẹ̀ wọ́n. Ẹlòmíì ò lè bá obìnrin ṣe, ẹlòmíì abẹ́nú ẹlòmíì máa kún ni, kò rí bẹ́ẹ̀ ṣe wá kún yìí, ẹ̀jẹ̀ ò fúrò rẹ̀ síbi nǹkan ọmọkùnrin, ẹ̀yìn á máa ró, ó lè fà á kí orúkọ máa ró, orúkọ ẹlòmíì àti akọ̀dédé wú ńgbà míì. Ṣàgbàdéwé ní kẹjẹ́ ká lọ lò, ó dáa fún àgbàlagbà, ó máa jẹ́ kí èèyàn wà lákọ bí ìbọn ni. Àwa náà la ṣe abioticin. Ẹ wá abioticin, eléyìí jẹ́ bí antibiotics tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, tó yẹ pé tí a bá bẹ̀rẹ̀ sí ní lò, á gbà pé ewé wà nílẹ̀ Yorùbá. Ẹlòmíì á máa tọ̀, ìtọ̀ á máa tá, a ṣe organic organ fún yẹn, ìyẹn máa dé pẹ̀lú abioticin. Ẹlòmíì wà tó yẹ pé tiẹ̀ á máa rí pé ìtọ̀ ń jó òun ni, ẹlòmíì yóò máa tọ̀ ọyún, ẹlòmíì yóò máa tọ̀ ẹ̀jẹ̀, ẹlòmíì orúkọ akọ̀yẹ̀dẹ̀ wú ni, àbí nǹkan ọmọkùnrin ẹ̀ wú. Ẹ ká lo eléyìí, ó dá pọ̀ jù fún ìyẹn abioticin. A ṣe Joy Woman fún àwọn obìnrin tó bá ń bẹ lọ́hùn fọ́mọ. Kí ni tó máa ń fà á tóbìnrin fi ń bẹ lọ́hùn fọ́mọ ńgbà míì? Obìnrin míì ó ti lo family planning, ó ti block ilé ọmọ ẹ̀, fallopian tube ti block, Ẹlòmíì ní infection bíi cyst tó yẹ pé eléyìí náà ti block ilé ọmọ ẹ̀. Ẹlòmíì ní fibroid tó yẹ pé fibroid náà ó ti gbẹ́sẹ̀ lé ibi uterus ẹ̀ tó yẹ pé àtọ̀ ráyè débẹ̀. Bó tó bá ṣe lélẹ̀, Joy Woman ní kó rà. Tó bá ro Joy Woman pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ẹ gbà pé Ọlọ́run fún ẹnìkan ṣe jẹ́ ẹnìkan lọ. Ẹ rí i pé àwọn àgbàlagbà wọ́n ní pé àbímọ lémọ báyìí ò ní tẹ dá, èyí ó máa bímọ lémọ ni tó bá bẹ̀rẹ̀ sí ní lo Joy Woman yìí. Ara àwọn òògùn jáde láti ilé iṣẹ́ wa ni. A ṣe HPLD vein. HPLD vein yìí, oògùn ìbàrìbá ni. Ẹ rí i pé àwọn ìbàrìbá wọn kì í ní àìsàn ẹsẹ̀, ó máa rìn wàṣàwàṣà nínú oko tiwọn ni. Ẹ rí àwọn ìbàrìbá tó pé àwọn tó ń da màálù nínú wọn, wọ́n lè da màálù láti báyìí lọ sílé Haúsá, ẹsẹ̀ kì í dà wọ́n láàmú. HPLD vein ní kẹ́ ẹ lò, ó dà pọ̀ fún, yóò máa jẹ́ kí ẹsẹ̀ èèyàn wà fún arthritis ni ọ ẹ yóò dá, ó dáa fún. Bẹ́ẹ̀ ni àwa tún ní Holy Root Vision Powder, èyí tá a pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Oògùn ojú ẹ̀dọ̀ kì í fọ́ yìí, tẹ́ bá gbọ́ ní anywhere, àwọn oògùn bàbá tiwa ni. A ta káàkiri fáwọn èèyàn. Tí a bá bẹ̀rẹ̀ sí lò pẹ̀lú ògùn ọ̀dọ̀, ojú ò ní fọ́. Kò ń ṣe kò eléyìí, kò kì í ṣe oògùn, kò dẹ̀ kì í ṣe magic, ṣùgbọ́n ewé àti egbò ni. Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run bá wà dáadáa bí yóò ṣe jẹ́ nìyẹn. Then àwa ní Hemotrit. Hemotrit yìí ó dáa fún àwọn tó bá jẹ́ tán ní àìsàn inú egungun, àwọn tó jẹ́ sickle cell, tó yẹ pé ẹ̀jẹ̀ wọn ò wá òkè dáadáa, ẹ̀jẹ̀ ló ṣiṣẹ́ fún, ó dẹ̀ máa ń boost immune system ara èèyàn. Tí ẹ bá lò ó, yóò gbà pé ewé ń bẹ, oògùn wà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, a ní àwọn oògùn oríṣiríṣi tí iléeṣẹ́ Bàbá Aládò tá a ti ṣe jáde. Àwọn oògùn tiwa ó kúrò ní ẹnu, ó kúrò ní pé àwọn fẹnu ṣe, oògùn tó ti ń polówó ara ẹ̀ ni. Àwọn èèyàn ti lò ó, wọ́n ti pé bẹ́ẹ̀ lórí. Gbogbo ẹ̀yin tí ó ti ń lo oògùn wa, ẹ̀yin ẹni kẹsàn-án tí ò tí ì lórí, ẹ̀yin tí ẹ bá sì lò, ẹ bèrè àwọn tó ti lórí, wọ́n á sọ fún yín pé bẹ́ẹ̀ lolúwa rí. Nítorí pé a kì í fi igbá kan, a kì í kì í bọ́kọ nínú nípa ká tọ́jú èèyàn nípa ewé àti egbò. Ọlọ́run fún wa ṣe púpọ̀ púpọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ̀ ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Gbogbo tó bá ṣe nílé àgọ́ ara, ẹ jẹ́ ká lo ewé àti egbò sí. Oògùn òyìnbó bó ṣe máa ń ṣiṣẹ́ tó, ó máa tún ṣàkóbá fara ni. Bíi pé téèyàn lọ sínú odò ni, wọ́n ní kò sí fà ń bẹ̀. Téèyàn bá mu ohun tó bá tọ̀ bẹ̀, á tún mu ìtọ̀ ńbẹ̀ náà ni o. Ṣùgbọ́n níbi ewé oògùn ìbílẹ̀ ìtọ́nà ń dá fún wa nìyẹn, kò kí ń dà yẹn láàmú.
Ẹ ṣeun púpọ̀, Bàbá Aládò, bá a ṣègùn ìlú Ìbàrìbá látàbúlé olórùlé méje.
Bẹ́ẹ̀ ni, èèyàn méje.
Tó mo rò pa ti jàǹfààní tó pọ̀ nípa ọ̀rọ̀ ìlera lórí ètò yìí fún tòní. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ń gbá bọ́ọ̀lù eré ìtàn gbá kọjá yìí, àwọn èèyàn wọn déédéé ń kú nídìí bọ́ọ̀lù. Kí lẹ rò pó fà á?
Ẹ ṣe olótùú, ìbéèrè lálẹ́ béèrè yẹn. Ṣe rí, àkọ́kọ́, àwa èèyàn à ń láti ṣọ́ra fún àlàáfíà ara wa gan. Ẹlòmíràn tó kó ní àìsàn hypertension, but ó ń fi oògùn òyìnbó ló fi ń pàṣẹ ẹ̀, ó ń fi kíni, ó ń tọ́jú ẹ̀ síbẹ̀ ni, kò treat ẹ̀. Gbogbo ọ̀tọ́ ẹ̀rí pọ́n ní ẹ̀ tó ń kú lójijì yẹn, púpọ̀ ọ̀nà ni pé wọ́n ná high blood pressure. High blood pressure ó ti gba ayé gan, kò dẹ̀ pọ̀ tó ìbáyìí, kò pọ̀ tó báyìí tẹ̀tẹ̀lẹ̀. Kí ló fà tó bá pọ̀ ní pé tó bá ti ń ṣe àwọn èèyàn, wọ́n á mú oògùn òyìnbó yẹn, wọ́n á lò, wọ́n fi ń tọ́jú ẹ̀ sára ni, wọ́n ò treat ẹ̀.
Bí èèyàn bá ń fi oògùn òyìnbó tọ́jú high blood pressure tàbí hypertension,
Ó ń tọ́jú ẹ̀ ni. Kí ló fà á ní pé Ó fi ń pamọ́ ni.
èèyàn ń fi pamọ́ ni. Èèyàn ò mú kúrò lára.
Wọ́n náà manage ẹ̀ ni. So yóò tó bá ti lè ṣe mistake, tó bá ti lò báyìí, ó máa skyrocket ni.
Ṣé àgbo tó wá máa cure high blood pressure àti hypertension ṣó wà?
Òun náà la fi ṣe aládò therapy. Ó ní aládò therapy rèé, oní capsule lélẹ́yìn.
Yóò pa hypertension kú fẹ́ẹ́fẹ́.
Ó máa porú hypertension. Ẹlòmíì ti ń lo oògùn hypertension láti bíi 10 years, 20 years, tó ní kó ṣáà máa lò lọ. Bó lè ṣe ń lò yẹn, ó ń kóba. Bó ṣe ń lò yẹn, stroke ń bọ̀ díẹ̀díẹ̀. Bó ṣe ń lò yẹn, ojú ẹ̀ ò ríran mọ́. Bó ṣe ẹlòmíì àti máa lò, á máa tún máa pọ̀ ẹ̀jẹ̀. Ẹbí á máa lò, á máa ya ẹ̀jẹ̀. Aládò therapy lélẹ́yìí. Ṣé rí àwọn tó wo bọ́ọ̀lù, wàhálà táwọn ń ṣe lọ́kàn gan, ó ju àwọn tó ń sáré lórí field lọ. Tẹ́lẹ̀ máa ń wo bọ́ọ̀lù báyìí, wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù, ó ti gbẹ́sẹ̀ báyìí. Ẹlòmíì tẹ wo bọ́ọ̀lù, ó dẹ̀ fún ẹ̀ pa, ó dẹ̀ fún ẹ̀ kick tẹlifíṣàn rẹ̀, ó fún ẹ̀ fọ́ tẹlifíṣàn nígbà tó ti ká lára. So bó ṣe ká lára yẹn náà ló ká lọ́kàn, but ọkàn ẹ̀ ò lágbára àti gbé tension, pressure yẹn. Aládò therapy ní kéèyàn ó lò. Ṣe rí nígbà tí oògùn òyìnbó tó ń lò yẹn tó wá ń pa, tó ń tọ́jú hypertension, tó ń tọ́ ìmọ̀ra ìjọ tó ó máa rí tension, ó máa rí nǹkan gidi báyìí tó ṣe gidi, kí ni ẹ̀ máa lọ sókè ní.
Torí ń tọ́jú ẹ̀ pamọ́ ni.
Ń tọ́jú ẹ̀ pamọ́ ni.
Kì í ṣe pé ó mú kúrò.
Tọ́jú ẹ̀.
Àfi ká mú àìsàn yẹn kúrò.
Oògùn hypertension, ẹ máa wò ó, nígbà táwọn èèyàn sọ pé wọn ò lo oògùn ìbílẹ̀ mọ́, ló padà bẹ̀rẹ̀ sí ní pọ̀ rẹpẹtẹ náà. Àwọn bàbá wa, wọn kì í ní Tó máa lọ sóko, tó máa dé, àwọn òkúta ṣe yìí nírọ̀lẹ́, wọ́n á dẹ̀ mú pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, á fi mu kókó. Láàárọ̀ kó tó lọ, wọ́n á fi mu kókó. Tó ti yé ń sìn, wọ́n ní tó máa yọ́ mu, wọ́n ní tó máa ti sèse ẹgbẹ́ iná, wọ́n ní tó máa bù díẹ̀ díẹ̀ sẹ́nu. Ẹlòmíì bó ṣe iná tó ń bọ̀ lẹ́ẹ̀ máa ní tó máa jẹ kankan lẹ́nu bí èso kan. Àwọn èso yẹn tó ń jẹ eegun ní ààrẹ gbogbo ẹ̀jẹ̀ mọ́. So ẹ̀mí ò wà lágbára mọ́, tó gbẹ́ ẹlòmíì tó máa fọ ẹ̀kọ́ ní pé ojú ẹ̀ ń dán ni o, tó máa fọ́ tì báyìí.
Ọlọ́nu.
Ó lọ pátá yẹn.
Awo lọ.
Ẹ gbọ́dọ̀ jágbe mẹ́lòmíì pé káì ló sì jì, ó máa kú ni.
Yóò dákú.
Ẹ jọ, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi nílé, ẹ má bora yín pa o, ẹ má bora yín pa o. Ẹ má sọ pé náà láìláì láì o. Oògùn òyìnbó, oògùn òyìnbó, àwọn oògùn wa tán kó lọ ni. Nígbà tó wá modernize ẹ̀, wọ́n wá yọ èyí tó jẹ́ antibody tó máa guide wa, wọ́n yọ kúrò nú ẹ̀. Because ẹ máa wò ó nísìnyí nísìnyí pé gbogbo táwọn produce ewé egbò tá a ti gbìn sí inú farm wa la fi ń ṣe. Bọ́n táwọn bá fẹ́ ṣe, wọ́n máa lọ wá chemical equivalent kìíní yẹn, wọ́n máa yọ, wọ́n máa extract ẹ̀, òun náà fi máa tọ́jú àwọn èèyàn, because wọ́n fẹ́ produce púpọ̀ tó gbogbo àgbáyé máa lò. Tí wọ́n fẹ́ produce púpọ̀ yẹn, wọ́n mọ̀ pé igi tó wà ní oko yẹn ò lè tó. Wọ́n wá lọ wá chemical content tó bá irú ẹ̀ mu, wọ́n á fi ṣe. The chemical content yẹn kò lè ní fibre, kò lè ní roughage tó bá jẹ́ tó máa guide against defense side effect kìíní yẹn. So ẹni tó bá ti wá ń lò á, ṣiṣẹ́ díẹ̀, á ṣàkóbá fún á ṣiṣẹ́ díẹ̀, á pa nǹkan ọmọkùnrin ẹ̀, á ṣiṣẹ́ díẹ̀, á ba kíndìnrín ẹ̀ jẹ́ díẹ̀, á ṣiṣẹ́ díẹ̀, Tó bá padà wá yá, ẹni tó pé ó kàn ní asthma nìkan àbúkàn ní hypertension nìkan, ó ti wá ní àìsàn 20.
Á bojú jẹ́.
So nípa báyìí, ẹ jọ̀ọ́, ẹ má ká bọ̀ra wa pa o. Ẹ má bọ̀ nílé iṣẹ́ Bàbá Aládò, Bàbá Aládò, alága ọ̀dà iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá a wà nílùú Abẹ́òkúta. Nọ́mbà mi rèé o: 08028121088. Ẹ má bora yín pa o nípa àìsàn hypertension, àìsàn diabetes. Ewé àti egbò àwọn bàbá wa kájú ẹ̀, wọ́n ti ń lò tipẹ́tipẹ́ tó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Kó tó pé àbẹ̀ tí wàá tó wá modernize ẹ̀ ń sìn débi pé àwa yọ èyí tó máa jẹ́ ètò bó ti máa lò ó, agbé fún ìjọba kan bá vet ẹ̀, àwa ṣe jáde. Òun náà mú dání o, Aládò therapy fún àìsàn hypertension. A ò ní kú ní rèwerèwe o.
Àmín o. Ẹ ti pe nọ́mbà yín àbí?
Nọ́mbà mi náà ní kí n tún pè lẹ́ẹ̀kan sí: 08028121088 tàbí 07031002744.
Tó àìsàn tí ò gbóògùn kò ní mọ̀nà ọ̀dọ̀ wa, àìsàn káìsàn kò mọ̀ ní í ṣe wá o, àìsàn burúkú kankan kò ní í yálé gbogbo wa. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá